Bàbá Fọ́yánmu Comedy ló tún gbélé yìí jáde. Làlúà Làlúà studio lè tún ta lẹ́nu àjànàkú kọjá mo rí kan fìrí atákéré yọ̀ọ́dún. Àkílẹ̀ tí rí tẹ́ sọ pé rí kan. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìláwẹ̀ ló lé lóko tí ẹ ní ẹ̀bùn orin kíkọ. Ẹ ṣáà máa bọ̀ nílùú Ìláwẹ̀. Ẹ̀yin tẹ́ wà nírìn àjò. Tẹ́ bá ti dé ìlú Ìláwẹ̀ Èkìtì, ẹ bọ́lẹ̀ ní gáréèjì. Ẹ sọ pé ní opposite Mọ̀rẹ́bẹ̀ ọ̀ ní nọ́mbà 52 nílùú Ìláwẹ̀ Èkìtì ní ọ̀nà Ègèdè Road. Làlúà Làlúà àti ti soríire nílùú Ìláwẹ̀. Wọ́n ní kábíyèsí là ń kọ́ baládé kára ó lè lè tàwọn ti jòyè eléyìí ta lẹ́rùn yàtọ̀ lágbára Elédùmarè. Àrígiṣẹ́gi tó bá ti ṣẹ́gi orí ara ẹ̀ ní sẹ́lẹ̀, òkìtọ̀gán tó bá ti jẹ́ orí ara ẹ̀ ní jìnlé, torí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, níre níre náà máa sọ̀rọ̀ rẹ̀. Làlúà ìkànnrẹ́ là ń wá nílùú Ìláwẹ̀ Èkìtì. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08144208583, 08050582376. Làlúà studio eléyìí tún ta lẹ́nu yàtọ̀. Làlúà Production, bàbá ṣẹ lọ àṣẹ mẹ́yẹ bọ̀ lápò yìí róbóróbó jẹ́ kán mọ̀ ẹ́.